Àárín Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀kan lára àwọn gbajúmọ̀ olóṣèlú àti alágbára ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹkùgbìnjẹ karahun, àárín wọn mà ti dàrú, tó sì jẹ́ pé àṣírí ìdí tí àárín wọn fi dàrú tí ọkùnrin náà tó fi padà lẹ́yìn gómìnà Ṣèyí Mákindè ní àmúwá nínú ìròyìn tí ẹ fẹ́ máa wò, tí ẹ fẹ́ máa gbọ́ yìí. Ǹjẹ́ ta ni gbajúgbajà alágbára àti olóṣèlú náà? Òun náà máa ní Ọ̀nàrẹ́bù Babátúndé Odúyọ̀yè, ẹni tí gbogbo èèyàn máa tún pè ní Babs Odúyọ̀yè ní ìlú Ìbàdàn, nítorí pé ọkùnrin náà ó ti kọ lẹ́tà ránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé o wípé òun ò bá ṣe mọ́, òun ò sì sí nínú ẹgbẹ́ ìgbìmọ̀ àgbà tí gómìnà Ṣèyí Mákindé tó gbé sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti máa gbà ní ìmọ̀ràn àti láti máa tọ́ sọ́nà lórí gbogbo ohun tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ìṣèlú àti ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ kó má bàa ṣìnà. Bí wọ́n bá ń sọ ọ̀kan lára àwọn olóṣèlú tó lẹ́nu tó sì gbajúmọ̀ púpọ̀ ní ilẹ̀ Ìbàdàn dáadáa, ọ̀kan pàtàkì ní Babátúndé Odúyọ̀yè. Bẹ́ẹ̀ sì rèé, òun náà ti fi ìgbà kan rí di ipò mú. Àwọn tó bá ti ń tẹ̀lé òṣèlú ilẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ bọ̀ tipẹ́, wọn yóò rántí pé láàrin ọdún 1999 sọ́dún 2007, nígbà tí òṣèlú àwarawa tó ṣẹ̀ṣẹ̀ padà sí Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy (AD), ó ní Babátúndé Odúyọ̀yè ni ó ti ṣe aṣojú-ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, ìyẹn Federal House of Representatives. Ibẹ̀ ló ti ṣojú agbègbè Ìbàdàn North West South West Federal Constituency, tó sì jẹ́ pé láti ìgbà náà kò Babátúndé Odúyọ̀yè kò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mi, ẹgbẹ́ òṣèlú táyé màmá òun náà ní ẹgbẹ́ òṣèlú AD. Ṣáà lọ́dún 2019 ní gómìnà Ṣèyí Mákindé ló yàn án gẹ́gẹ́ bí olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú fún un. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ipa tó kó tí gómìnà Ṣèyí Mákindé fi di gómìnà lọ́dún 2019 kì í ṣe kékeré rárá. Ṣùgbọ́n nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó gbọ́ wípé ọkùnrin náà ó fẹ́ kúrò lẹ́yìn ẹ̀, ó fẹ́ fipò olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú tó fún un sílẹ̀ lọ́dún 2023 ní gómìnà Ṣèyí Mákindé ló yàn sí ara àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ àgbà tí yóò máa gbà nímọ̀ràn lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá o, ní ọ̀sẹ̀ tó kọjá, Babátúndé Odúyọ̀yè ó ti kọ̀wé sílẹ̀ fún gómìnà Ṣèyí Mákindé pé òun ò ṣiṣẹ́ mọ́, òun ò sí lára ìgbìmọ̀ tí ó ń gbà nímọ̀ràn mọ́, òun ò sì ní gbà nímọ̀ràn lórí ọ̀rọ̀ òṣèlú mọ́. Bó tilẹ̀ jẹ́ pé Babátúndé Odúyọ̀yè kò sọ pé ìjà wà láàrin àwọn, ṣùgbọ́n àwọn tó súnmọ́ bàbá náà wọ́n jẹ́ kó di mọ̀ pé inú ẹ̀ ò dùn sí gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní ìdí tó fi kúrò lẹ́yìn Ṣèyí Mákindé kò ju pé Ṣèyí Mákindé lóòótọ́ ló yàn gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àti àwọn tí ó máa gbà nímọ̀ràn gẹ́gẹ́ bí àgbà, ṣùgbọ́n ní gbogbo ìmọ̀ràn tán bá fún un, wọn ní gómìnà Ṣèyí Mákindé tinú ẹ̀ ló máa ń ṣe. Ìtàn ló wá dá wàhálà sílẹ̀. Ó ní olùdíje tí Mákindé fà sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM) tí ó gba ipò gómìnà lọ́wọ́ ẹ̀, ìyẹn Bímbọ́ Adékànbí. Wọ́n ní Babátúndé Odúyọ̀yè ó wà lára àwọn tí Mákindé ní kán lọ ṣe ìwádìí, kán lọ ṣe ìdánrawò fáwọn olùdíje tí wọ́n yóò fà kalẹ̀, tí wọ́n sì ní ẹni tí wọ́n mú ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tó tún jẹ́ olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò fún Mákindé, ìyún ọ̀gbẹ́ni Abdulfatai Owóṣẹ́ni, pé òun ní kí Mákindé gbé ipò gómìnà fún. Ṣùgbọ́n tí gan ni Mákindé sọ fún wọn yìí pé Abdulfatai Owóṣẹ́ni ò ní ìmọ̀ nípa ìṣèjọba, ìmọ̀ nípa ètò ààbò nìkan ló ní, àti pé òun ò lè lò ó. Tó sì jẹ́ pé eléyìí ni wọ́n ló bí Babátúndé Odúyọ̀yè nú pẹ́ni táwọn gbà mọ̀ràn tí ò kà wọ́n kún, tó fi fi ìbínú kọ ìfipò sílẹ̀ kúrò lẹ́yìn.